Èyí nìdí tá a fi ta ko ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́ tí Tinubu ṣe, ẹgbẹ́ olùkọ́ fásitì sọ̀rọ̀. Ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí, Academic Staff Union of Universities, ASUU, ti rọ ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti da ọ̀rọ̀ ètò ẹ̀yáwó tí wọ́n gbé kalẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́ rò nítorí kò lè ṣeé ṣe. Wọ́n ní dípò èyí, ó sàn kí wọ́n lo owó náà láti fi ran àwọn tí wọ́n fẹ́ kàwé ṣùgbọ́n tí wọn ò lágbára ẹ̀ lọ́wọ́. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí ni Ààrẹ Tinubu buọwọ́ lu ètò tí yóò fáwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti yáwó fi kàwé tí wọn yóò sì san padà láì ní èlé lórí lẹ́yìn tí wọ́n bá ti parí ẹ̀kọ́ wọn tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ààrẹ ṣe èyí ní ìbámu pẹ̀lú ìlérí tó ṣe lásìkò ìpolongo ìbò rẹ̀. Àbá yìí ni abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin tẹ́lẹ̀, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, tó ti di olórí òṣìṣẹ́ báyìí ṣagbátẹrù rẹ̀. Nínú ọ̀rọ̀ tí olórí ẹgbẹ́ ASUU, Ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, sọ lórí tẹlifíṣàn Channels lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 18 oṣù kẹfà ọdún yìí ló ti sọ pé eléyìí kò bá dáa tó bá jẹ́ pé à ń fún àwọn akẹ́kọ̀ọ́ tí kò níyẹn ni ẹ̀bùn owó ọ̀fẹ́ gan-an ló yẹ kó jẹ́ dípò ẹ̀yáwó. Ẹ̀bùn owó fún ẹ̀kọ́ ọ̀fẹ́ ló yẹ kó jẹ́ níwọ̀n ìgbà tó ti jẹ́ pé àpò ìjọba àpapọ̀ ló ti wá. Kò yẹ kó jẹ́ pé lẹ́yìn táwọn èèyàn yìí bá kẹ́kọ̀ọ́ gboyè tán, wọn yóò ní àjàgà kan lọ́rùn tó jẹ́ pé lẹ́yìn ọdún 2 tí wọ́n bá ti parí ẹ̀kọ́ wọn tí wọn ò rówó san, ẹ̀wọ̀n ni yóò darí sí. Nítorí bẹ́ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ pé ká jọ jókòó wo ọ̀rọ̀ náà, ká sì wò ó ní tìbútòòró. Ọ̀sọ́dẹ̀kẹ́ tẹ̀síwájú sí i pé ọ̀rọ̀ owó yíyá tí wọ́n buwọ́ lù yìí kò lè ṣeé ṣe, bẹ́ẹ̀ ni kò lè rẹ́sẹ̀ walẹ̀. Ó ṣàfiwé ohun tó ṣẹlẹ̀ sí ètò yìí lásìkò àwọn ìjọba tó ti jẹ kọjá nígbà kan. Ó ní lọ́dún 1972 ní ọ̀rọ̀ ètò owó yíyá fáwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀, wọ́n sì gbé ètò yìí kalẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn báńkì ni. Àwọn tí wọ́n sì yá owó lọ́dún náà lọ́hùn-ún kò dá a padà, ẹ lọ́ọ́ wádìí ẹ̀ wò. Bákan náà lọ̀rọ̀ rí lọ́dún 1993 àti 1994 nígbà tíjọba ológun ṣètò ọ̀rọ̀ owó yíyá fáwọn akẹ́kọ̀ọ́. Lọ́dún 2004 làwọn ilé-ìgbìmọ̀ asòfin ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, àmọ́ láàrin ọdún kan ní gbogbo ẹ̀ tún dàrú, owó pòórá ni. Àwa fẹ́ wo ọ̀nà tí eléyìí fẹ́ gbà yàtọ̀. Ó sọ̀rọ̀ síwájú sí i pé nǹkan tí kò lè ṣeé ṣe nílẹ̀ Nàìjíríà ni, nítorí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní fásitì ìjọba àpapọ̀ lé ní mílíọ̀nù 1, bẹ́ẹ̀ ni owó náà kò lè gbọ́ bùkátà ètò ẹ̀kọ́ wọn, nítorí ìdá bíi 90 àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọn kò láǹfààní sí ètò yìí tàbí láti dá owó náà padà. Ó ní àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan náà tilẹ̀ tún ṣe ìwádìí lórí àwọn orílẹ̀-èdè àgbáyé kan. Ohun tá a rí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jàǹfààní ètò ẹ̀yáwó yìí máa ń padà gbẹ̀mí ara wọn ni. Láìpẹ́ yìí ni Ààrẹ Joe Biden ti ilẹ̀ Amẹ́ríkà ń gbìyànjú láti san gbèsè àwọn tó yáwó padà fún báńkì nílẹ̀ Amẹ́ríkà, gẹ́gẹ́ bó ṣe wí. Ẹgbẹ́ ASUU wá ní ó sàn kíjọba wá ọ̀nà míì láti ṣàtìlẹ́yìn fún ètò ẹ̀kọ́ ju kí wọ́n fààyè owó yíyá sílẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ẹgbẹ̀rún lọ́nà 30 náírà ni òbí ọmọ míì ń gbà lóṣù, àti pé kì í ṣe ohun tó pọ̀ jù tí wọ́n bá lè sọ owó náà di èyí tí wọn yóò máa fi ṣèrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún ṣùgbọ́n tí wọ́n fẹ́ kàwé, gẹ́gẹ́ bó ṣe sọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.